Ǹjẹ́ mo dé, mo dé ń tewé adé o, mo bọ̀, mo bọ̀, òun ní tẹ̀rọ ìbọ̀yè ìlélẹ̀ ìbọ̀yè bọ̀ sí. Èmi náà ni mo ti dé padà sórí ètò yín, ètò wa, Ọgbọ́n Àgbà. Bẹ́ẹ̀ ni, ẹ ṣáà mọ̀, ìran àṣà kan ò gbọ́dọ̀ gbé wúrẹ́ o, ó ṣèwọ̀, èyí ò dó dìfẹ́yìn tèmi, apá ayé ò ní í ká wa. Bẹ́ẹ̀ ni, kí mo mú wá fún yín lórí ètò yín, wọn ò yorùkọ padà, Omilani Olúdáre Àrẹ̀mú ọmọ Àdùbí. Like father like son, ọmọ bàbá tó ń pè léegun létí nílùú Ẹlẹ́rìí Àdùbí, òòṣà ńlá yín tí ń gbélé fọwọn ẹlẹ́rìn agbélé mọ tó ń ṣe lóko. Àrẹ̀mú yín náà rí eléèmọ̀ ṣìgìdì, àgbà akin tìlú Ẹlẹ́rìí Àdùbí láǹdì pátápátá. Èmi náà ni mo kalẹ̀ sórí ètò wa padà pé mo mú wá ẹbu oṣólẹ̀ àwọn ayé, ẹbu ni o. Bẹ́ẹ̀ ni, ẹ wò, ẹ bá ń wá èèpo ọ̀bọ̀, ẹ wá apẹ ìjóògùn, apẹ tá a fi ń jóògùn mu, ẹ mú èèpo ọ̀bọ̀ yìí, ẹ fi tẹ́lẹ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ bá ń já ewé àjẹ́ òbàlẹ̀, ẹ já lé èèpo ọ̀bọ̀ yìí lórí, ẹ mọ̀ dé, ẹ wá bá mú odidi atare kan, ẹ fèèyàn náà lé lórí. Tẹ́ ẹ bá ti fi lé lórí, ẹ wá gbé apẹ yìí, ẹ gbé sórí iná o, ẹ jẹ́ ó jóná bámbám. Bó o bá ti jó tán, bó o bá ṣe fẹ́ ó pọ̀ sí ni o ṣe já gbogbo èlò yìí. Bó o bá jóná tán bámbám, ẹ mú ẹ lọ. Tẹ́ ẹ bá ti lọ tán, ẹ dà sínú nǹkan kan. Irúmọgalè, ẹ mọ́ ọ lò láàárọ̀ láàárọ̀, ẹ fi ọ́ọ̀tì lò ó. Ìwọ tó o bá kí mu ọ́ọ̀tì, dandan kọ́ o, omi lò ó, yóò jẹ́. Inú àkàbà àwọn bàbá wa mo tún ti là á mú. Inú Bíbélì àwọn bàbá wa, ibẹ̀ mo ti mú o. Sàbólòkù tí ní o sá, kó bá lè rí bó ti yẹ orí o. Kò jù bẹ́ẹ̀ lọ. Eku tó ń dagbóró tó nǹkan. Èmi náà ni o, Omilani Olúdáre Àrẹ̀mú ọmọ Àdùbí. Like father like son, ọmọ bàbá tó ń pè léegun létí ń lọ Ẹlẹ́rìí Àdùbí. Òòṣà ńlá ni mí tí ń gbélé fọwọn ẹlẹ́rìn, àgbélémọ̀ tó ń ṣe lóko. Àrẹ̀mú ni mí, eléèmọ̀ ṣìgìdì, àgbà akin tìlú Ẹlẹ́rìí Àdùbí land. Ẹ ṣé o, ẹ ṣé bẹ́ẹ̀ tí ń bẹ́ tó mi lọ. Iná ò ní tán wò yín.